Ìyàwó gún ọkọ lọ́bẹ pa lẹ́yìn ọjọ́ kẹsàn-án ìgbéyàwó. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti tẹ ìyàwó kan tó ṣekú pa ọkọ rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ kẹsàn-án lẹ́yìn ìgbéyàwó wọn. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde, Sauda Jubril, ẹni ọdún 18, gún ọkọ rẹ̀ Salisu Idris, ẹni 30 ọdún, lọ́bẹ ní àyà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kánò, SP Abdullahi Haruna Kiyawa, ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní agbègbè Fara ní ìjọba ìbílẹ̀ Tarauni ní ìpínlẹ̀ Kánò. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní aago 12 òru ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún yìí nígbà tí afurasí náà gún ọkọ rẹ̀ ní ọ̀bẹ ní àyà, bẹ́ẹ̀ ni ó ṣàlàyé. Ìṣẹ̀lẹ̀ yìí ló ti fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ní ìpínlẹ̀ Kánò àti ní àwọn apá ibìkan ní apá àríwá Nàìjíríà, pàápàá lórí ayélujára níbi tí ọ̀pọ̀ èèyàn ti ń fi ẹ̀dùn ọkàn wọn hàn. Àwòrán àti fọ́nrán ṣàfihàn ọ̀pọ̀ èèyàn tó wà ní ilé tọkọtaya náà ní ọjọ́ Ìṣẹ́gun. Ohun tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn ọjọ́ 9 tí wọ́n ṣe ìgbéyàwó. Ìyàwó náà ti wà ní àhámọ́ níbi tí wọ́n ti fi ẹ̀sùn ìpànìyàn kàn án. Kété tí wọ́n bá parí ìwádìí, a ó mú lọ sí ilé ẹjọ́ láti jẹ́jọ́ ẹ̀sùn ìpànìyàn. Bákan náà ló ní àwọn gbé ọkọ náà lọ sí ilé ìwòsàn Kánò níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó jáde láyé. Ohun pàtó tó fa ìjà láàrin tọkọtaya ni kò tíì hàn sí aráyé, ṣùgbọ́n ìyá Salisu sọ fún iléeṣẹ́ ìròyìn Kánò pé ìfọmọlọ́kọ ló wáyé láàrin tọkọtaya náà. "Èmi àti ìyá ọmọ yìí ni a jẹ́ ọmọ bàbá, ìgbéyàwó jẹ́ ìsopọ̀ tí Ọlọ́run sì so wọ́n pọ̀. Ó rí ìyàwó rẹ̀ fún ara rẹ̀, ó nífẹ̀ẹ́, ṣùgbọ́n ìyàwó ni ó kọ́kọ́ nífẹ̀ẹ́ rẹ̀." Bàbá olóògbé náà ní òun ti foríjì afurasí tó jẹ́ ìyàwó ọmọ rẹ̀ tí òun kò sì ní pè é lẹ́jọ́. Ọdún Ayọ̀ Adélérè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Beer Television.